Maka ọ kàbínú lọ. Ẹ bá ń sọ fún Ànábì o pé wọn ò ṣagídí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún Muhammad o pé wọn ò ṣagídí. Ipa mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni maka ọ kàbínú lọ. Owó ni maka ọ kàbínú lọ. Ẹ bá ń sọ fún Ànábì o pé wọn ò ṣagídí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún Muhammad o pé wọn ò ṣagídí. Ipa mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni maka ọ kàbínú lọ. Owó ni maka ọ kàbínú lọ. Ẹ bá ń sọ fún Ànábì o pé wọn ò ṣagídí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún Muhammad o pé wọn ò ṣagídí. Ipa mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni maka ọ kàbínú lọ.
Ẹ bá ń pa eléyìí o. A tún ti padà dé láìfo.
Ẹni ó rán wa wá ti dé o.
Ẹni ó rán mi wá ti dé o. Alhaji Oríyọmí Hamzat. Wọ́n ti ní n padà bẹ́ẹ̀. Ìgún. Ah, yóò dáa fún yín, yóò dáa fún yín Alhaji. Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti ní ká padà sọ́dọ̀ ìyá náà. Ẹ máa ṣí ààrẹ wìtìwìtì wìtìwìtì. Back to the life. Ibẹ̀ dàsá ti débẹ̀.
Lẹ́yìn mọ́tò. Lẹ́yìn mọ́tò.
Aha, mashallah. Aha.
Ìyá ò ti lọ.
Alhaji Oríyọmí, ọ̀yá ọ̀yá, ẹ ṣe kí wọ́n máa pè é báwọn. Ọ̀yá ọ̀yá, àti débẹ̀ Alhaji. Ṣé wàá mẹ́sà? Ọlọ́run jọ dáa fún yín. Mashallah. Bismillah. Mashallah. Wọ́n gbé dání. Ah, Bismillah Rahman Rahim. Yéè! Bí mo ṣe drive tí mo dé Alóore ń bẹ̀ yẹn ń sìn. Òun náà ni gbajúgbajà ń ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn. Èèyàn rẹ̀ aláàánú mẹ̀kúnnù. Àbáwá dáadáa Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ ni mo rìsífù kọ́ọ̀lù wọn. Bá gbé kinú káwọn èèyàn lè máa gbọ́ mi lé dáadáa. Bàbá Oríyọmí Hamzat àwọn wọn pè wọn. Ayé àgbà. Àgbà. Mashallah. Ẹ bá Alhaji sà.
Náà mo wà lórí òkúta.
Mo ti wà lọ́dọ̀ màmá náà báyìí. Ṣé ẹ rí lẹ́ bí mo ṣe ń pè yín lẹ́ẹ̀kan yẹn?
Náà.
Mo ń lọ bẹ̀ ní ìgbà tá a tún débẹ̀ náà mo tún pè yín. Àti wá wà ń bẹ̀ tó jẹ́ pé èèyàn bíi almost 2,000 ni wọ́n wò wálẹ̀ kan náà. Bí mo ṣe wá kó mbẹ̀ pé tọ̀ à ń lọlé pé ẹni tó rán mi wá o. Wọ́n ó padà pè yín àbí kí wọ́n padà ní kí n wá àbí bó o ní òun ni kọ́ọ̀lù yín wọlé òun yìí tí ìrìṣẹ́jú méjì. Mo ti wá tọ̀nù padà wá, ìyá náà ló wà yín àyè.
Salamu.
Ìyá náà ń gbọ́, gbogbo ayé náà ń gbọ́ sà.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Náà mo wo ilé tí dágbére fáwọn tó lọ ẹ̀dẹ̀ ń pa mí lẹ́kùn.
Wọ́n ní sẹ́ ti dágbére fáwọn èèyàn yín pẹ̀lú ájì.
Ẹ bá ní gbọ́.
Ẹjọ́ adákẹ́ ẹjọ́ Alájí o sọ̀rọ̀ Alájí o.
Náà.
Kí lẹ wí?
Náà.
Kí lẹ wí?
Màmá tẹ̀ ní passport.
Wọ́n ní sẹ́ ní pásítọ̀tù.
Mi ní pásítọ̀tù yìí ní.
Ó yá ẹjẹ́ á tètè bẹ̀rẹ̀ kíákíá.
Wọ́n ní ká máa ṣe ẹgbẹ́ náà tóbi. Alhaji Oríyọmí Hamzat ń bọ̀ ń bọ̀ ń bọ̀ sẹ́. Àdó bí wọ́n bá ní kó lọ ni ó lọ, bí ẹgbẹ́ òun ni ó bọ́ sí. Alhaji Oríyọmí Hamzat, mò ń fi ọkàn yẹn pamọ́ pamọ́ látẹ̀kan látẹ̀kan. Abẹ́yìn kẹ́ ń sọ̀rọ̀ ní sà.
Náà Oríyọmí Hamzat ní orúkọ mi.
Kò ní bàjẹ́ fún yín.
Tó wọ́n ní ká máa ṣe pásítọ̀tù nísinsìnyí fún màmá.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n ní ká ẹ máa sọ fáwọn èèyàn kalẹ̀ ẹ pásítọ̀tù pásítọ̀tù pásítọ̀tù.
Allahu Akbar. Allahu Akbar.
Owó ní mọ́kà ó ká bínú lọ.
Ìyá fẹ́ wí kiri fún yín náà rájú o.
Owó ní mọ́kà ó ká bínú lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá ń sọ fún Muhammad ó pé mi ò lágídí. Mi ò lágídí. Owó ni mi ò rí o. Èmi náà ń bọ̀. Owó ní mọ́kà ó ká bínú lọ.
Tó ẹ̀rọ aláàjì.
Náà
Tó ká bẹ̀rẹ̀ pásítọ̀tù wọn báyìí.
Ọ̀yà ẹjẹ́ á bẹ̀rẹ̀ pásítọ̀tì wọn tí ṣe mọ̀ pé àwọn elétò tí a bá ní pásítọ̀tì yẹn ṣe tí ò bá fi léèkì láti láti pásítọ̀tì.
Tọ́. Ee. Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ wá ń bọ̀, ẹ dákun ẹ jọ̀ọ́, kí lẹ wí sà?
Tá a bá rí pásítọ̀tì yẹn ṣe tí ò bá fi léèkì tá a bá tọdún yìí, alhamdulilayi. Tá a bá ní pásítọ̀tì yẹn ò tètè jáde nǹkan kan, ajẹ́pọ́dún yìí náà láti sanwó lẹ̀.
Ṣẹ gbọ́?
Tó bá tọdún tó bọ̀ wọ́n kàn máa lọ nù.
Ẹ yóò gbọ́ nẹ́bí. Ẹ máa gbọ́ o, gbogbo ní lójú táyé báyìí ìlàwà arájì ní àwọn elétò pásítọ̀tù wọ́n ní tí a bá ti rí i ṣe nísìnyí ká máa lè ṣe, tí a bá fi wá sọ pé à ó ti léètì àwọn sì sanwó ájì nísìnyí, á jẹ́ pé lílọ ọdún yìí ni ọ̀yá àwọn ájì ti wà ńlẹ̀. Pásítọ̀tù Ọlọ́run alájà, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀.
Mo dúpẹ́ náà ni, mo dúpẹ́.
Sẹ́ẹ̀mẹ́ni tí ń bá wa sọ̀rọ̀ yìí?
Ìmọ̀ wọn, ìmọ̀ wọn, ìmọ̀ wọn.
Èèyàn ńlá lẹ̀ bá sọ̀rọ̀ yìí.
Alihamudulilayi amuda tọ́yìnbá àtìrá. Summa salatu alale mukutari mimudori. Alihamudulilayi amuda tọ́yìnbá àtìrá. Summa salatu alale mukutari mimudori.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Alájì Oríyọmí Hamzat.
Náà.
Àwọn ni wọ́n ìyá ń sunkún ni o.
Mo dúpẹ́ o, ẹ ó bá mi dúpẹ́ fún yín.
Alhamdulillah.
Mo dúpẹ́ o, ẹ ṣeun.
Ọlọ́run ò ní já yóò mú yín, Alájì Oríyọmí. Ọlọ́run fúnra ara rẹ̀ ò ní mú yín.
Gbogbo ní sẹ́yìn Gbogbo ní sẹ́mi yín.
Mo ti mọ̀ wípé bàtẹ́ ti ní kí n wá ìyá yìí kàn. Mo ti mọ̀ pé nǹkan kan ó ṣe.
Ẹ ṣeun.
Nígbà táwa rí yín gbọ́ látẹ̀kan, àwọn èèyàn wá ti ń ṣe kí àbò náà wá rí. Àwa gbọ́hùn yín, ẹ wá dùn ya inú gbogbo ẹnì yòówù nínú adarí hunrun tí bá jẹ́ àwọn tí pàwọn ba nǹkan jẹ́ fún yẹn, Ọlọ́run ò ní jẹ́ wọ́n rọ́rọ́ dọ̀ yín dé.
Àmín, ẹ bá ń sàmí jẹ́ mọ́.
Ìdùnnú ò ní kú ònú lé yín o. Ìdùnnú ò ní kú ònú lé yín o.
Amina,
Gbogbo ogun tẹ́ ẹ bá ń jà, ẹ máa ń wí nìyí. Ọ̀dàdá ilaha illallah.
Amina.
Ọ̀dàdá ilaha illallah.
Láàbí wa
Ọ̀dàdá ilaha illallah. Wọ́n ní nísìn ṣé ẹ wá rí báyìí nísìn, gbogbo ẹ̀yin tẹ́yìn náà bẹ́ẹ̀ ẹ wo Hájì Oríyọmí Hamzat, ẹ wo ìtawà fi máa kú lọ nítorí wọn nù wọn bẹ́ẹ̀ wọn ò sí mbẹ̀, orí yóò ní burú. Á tún máa ṣé ẹ ní kankan tẹ́ fẹ́ sọ sí Aláàjì?
Náà wọ́n ní kankan ní kankan, inshallah. Inú mi dùn, ẹ̀yin mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Á ṣẹ̀fúnla.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ìgbà tí mo gbọ́ yẹn, mo ti mọ̀ pé Ìlọrin ni. Mi wàá mọ mo ṣe fẹ́ tírèsì wọn wà, alhamdulillah. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé
Adúpẹ́ gan, èyí tún máa kàn sí mísà. À bẹ̀rẹ̀ pásítọ̀tù wọn ẹ̀ ń sìn kọ́lọ̀ wọn jẹ́ kó rọrùn bẹ́ẹ̀, tó bá rọrùn bẹ́ẹ̀ ṣe ti gbọ́ bákan méjì wọn sọ wọ́n ní tó bá fi rí ṣe tó bá yẹjú lílọ yánu, tí ó bá wá yẹjú à á sanwó ẹ̀ kalẹ̀ pé a ti sanwó ẹ̀.
Ẹ ṣé gan. Inshallah.
Níta ẹ béèrè fún ẹni kí wọ́n bá yín kí ànábì, ànábì ní ẹ̀yin gẹ̀ wá.
Nuru nabiyu, nuru nabiyu, nuru nabiyu, Muhammadu muqaddamu, falimau summa liyarsu summa likolamu, isikala jalla likobudoti min nuri, kunu bi kudratina liabiba Muhammada.
Sallallahu alaihi wasallam.
Samusu duwa barun nada tajul huda la khaira ila fi tibai Muhammadi. Nuru nabiyu.
Sallallahu alaihi wasallam.
Muhammadu Mukadamu.
Ẹdún náà
Falimahu sumali arisu sumali kọlamu.
Ẹ káwọn àbúrò wọn, gbogbo wọn sunkún orí yín wú àbí.
Ìsìnkọ́lẹ̀ jẹ̀lá ikọ́bùdọ̀ tí mi núrí kùnú bí kùdìrátì náà bí àbí ibà Muhammada.
Kí ni ṣé?
Alihamudulilayi. Alihamudulilayi Rabbil alamin ala min yami bibakoi ruhin jazari. Fóònù ńlá.
Fóònù yẹn.
Ṣé èwo? Ẹ dákun, fóònù ńlá, fóònù ńlá ẹjọ́.
Ṣé kò wà lára àwọn tó jábọ́ lẹ́nu? Kò sí problem, kò sí problem.
Ẹ dákun, ẹ bá wọn wò ó.
Mo fẹ́ edit ni.
Ẹ dákun, ẹ bá wọn mú.
Kò sí problem, kò sí problem. Ẹni tó bá fẹ́ kí tẹnì kó dá títí ẹ bàjẹ́. Títí ẹ bàjẹ́, kò sí tó yóò wà ní ọkọ̀ náà ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá yìí tí wọ́n dá wákà yìí, tí wọ́n ní wọ́n bá wọn kí ànábì. Mákà di tìyá o. Mákà di tìyá o. Allah, ẹ mẹ́mẹ́.
Òun dà.
Ó máa wà mí. Àkàn wá ní dìde báwọn. Ẹni tá a wí. Èmi náà níbi tí mo wà yìí nísìn, èyí máa pe àwọn tí máa ṣe passport lójú wa ní. Àwọn náà fẹ́ nẹsẹ̀ wò níbi tí ẹ máa tán ṣe ọyẹ máa pè nísìn. Ẹ jẹ́ kó yé pé ní ti ń ṣẹlẹ̀ nu. Ọ̀yá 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 ọ̀yá.
Pín sí méjì kí n tó pè wọ́n. Ó ní ìtàn lè ṣe lóòótọ́, tán lè gbà wá, àmọ́ kèsì Ìlọrin, Niger State.
Náíjà mo mọ̀, ọyẹ béèrè nísìn. Ah, ṣe ẹgbọ́n lè lọ Náíjà?
Ó lè lọ.
Ọ̀sẹ̀ 2 ní ti lọ́rìn.
Tìlọrin pẹ́ náà ni, tí Niger yẹn náà ni.
Ti Náíjà tó yẹ pé wọ́n ó ṣe lónìí, wọ́n gbà lónìí, wọ́n lọ Náíjà láàárọ̀ la. Ọyẹ ẹ̀kọ́ ẹ pè. Ẹ jẹ́ kó máa yé wọn nísìn pé níta fẹ́ fi ṣe nìyẹn.
Tọ́rin jẹ́ kó pẹ́ sí, wọ́n tètè pé wọ́n.
Bẹ́ẹ̀ni náà ni mi sọ pé ẹ wá jẹ́ kéèyàn mọ̀.
Niger mi náà.
Ẹ̀yin jàmáà wa, kí ọ̀rọ̀ máa gùn, kò sí bí wọ́n ṣe fúláàgì kìíní ìtọ́ Ọlọ́run ò gbà. Bí mo ṣe kúrò lọ́dọ̀ màmá níbi láìfù yẹn lẹ́ẹ̀kan tí mo ń dráìfù lọ, àti ìwé kòkè tá a bá délé o, a mọ̀ pé Alhaji Oríyọmí àwọn gan ni wọ́n rán mi iṣẹ́ tí ń jẹ́ tẹ́rí tí ń káàkiri kí n má wàá máa ba iṣẹ́ jẹ́, kí n má máa contradict ni mo fi dákẹ́. Ẹ̀rìn fi dákọ̀ ẹnìkan ní mi pẹ́rù Ọlọ́run wà láìtàlá àwọn wọn rán mi ìpè kí n wáyà náà wá. Àwọn náà ṣe sábàbí tí mo fi bọ́ eré afẹ́fẹ́ yẹn. Wọ́n wá gan ní wa nígbà tá a parí kiri ní àyè. Èmi tí wọ́n ń lọlé, wọ́n wá láwọn àtẹ́dì sí kéèsì bẹ́ẹ̀ náà ti mọ̀ pé wọ́n máa bí sí Alhaji Oríyọmí sẹ́mọ̀ pé wọ́n máa bí sí púpọ̀. Wọ́n wá láwọn tí àtẹ́ǹdì sáwọn kéèsì kan ni. Nígbà wọn wá rí pé akọ́ọ̀lù ní ìbí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin tí mo ti pè náà wá ṣe kíni náà wá pè padà. Mo wá ní àwọn ti kú ọmọ ẹ̀ ní síbi ìṣẹ́jú 2 pé ṣé máa padà, wọ́n ní máa padà lọ́bẹ̀. Mo tún wá tọrọ, ẹ dákun, mo tún wá béèrè kẹ́ẹ̀pẹ́ o, Alhaji Oríyọmí, ǹjẹ́ ṣé kí n bọ́ sí láìfù bẹ́ẹ̀? Wọ́n ní àkẹ́ wọn ní kí n bọ́ sí láìfù bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n mílẹ̀. Wọ́n wá ní ẹ̀yìn sọ pé wọ́n bá yín kí ànábì, wọ́n ní rárá, wọ́n ní kẹ́ máa dágbére fáwọn èèyàn ni pé tí a bá fi rí pásítọ̀tù wa yìí tètè ṣe tó meet up, because international sì máa ṣe kí ni, ó sì máa wà nílẹ̀.
Ẹ bá sọ fún ànábì pé mò ń bọ̀.
Pé ẹni tó fẹ́ pé òtún rí ìyá yìí.
Wọ́n ti pè é pé dádì rẹ̀ nìyẹn ni ọ̀gá wọn ní
Ẹ̀hẹ́n, tọ̀ sí kìnnà. Ẹ sọ bó ti rí gangan. Ìpè ká wá lọ́la, ká sì gbà á lọ́la. Kémi sì pé Aláàjì padà sí pé bó ti ríre o. Ẹ rí báwọn. Alhaji Oríyọmí Hamzat, àwọn ni wọ́n ní kí n bá wọn wáyà náà. Wọ́n ló ti dáhùn lójú pé Ìlọrin ló máa jẹ́.
But àwọn òwò àmọ́ bá ń ṣe lè gẹ́ẹ̀tì àwọn akàn sí mi. Ókè, mo ti wá rí ìyá náà. Mo wá dúpẹ́ yí pé èmi náà wà bí eríire yìí lónìí. Wọ́n wá ní èyí.
Sàlámù àlékún sà, wọ́n ní ṣé wọ́n lè lọ nísìnyí Niger State?
Niger State nísìn.
Ẹ lọ gbéra ní sẹ́mọ̀.
Kí ni jẹ́ pé wọn ò lè lọ nísìn?
A lè lọ, a lè lọ.
Ẹ gbé wa.
A lè gbé.
Ṣé àwọn gangan nu àbájíyà?
Ìyàwó ni ọ̀rẹ́ mi.
Hello.
Ìyàwó ẹni yẹn wọ́n ní control àtẹ.
Ọlọ́run ó ṣe dáadáa fún yín, àfáà àríbi sí ní sọ̀rọ̀. A fẹ́ gẹ́ẹ̀tì passport fún ìyá náà ní kíákíá. Sẹ́mi pé àsìkò ti lọ. Allah akbar.
Ẹ̀wọ̀n fi jí ṣe láàárọ̀.
Ọ̀dà wọ́n ní tó bá jẹ́ pé bí àárọ̀ gan ni, kọ́dà wọ́n ti máa padà bọ̀ lónìí.
Wàláì, ìjọ kan ní ti Niger yẹn.
Ah. Ṣé NIN wà? NIN wà? Ok, ẹni passport àbí?
Photo passport. Wọ́n yà ní
Wọ́n mọ ẹ̀ náà ẹ̀.
Ọya ẹ̀yà passport yẹn sí. NIN yẹn, NIN yẹn, ẹ jẹ́ kó wà standby kalẹ̀ lẹ̀.
Alájà.
Niger, young alajida.
Alájà tuntun.
Alájà ẹ̀rọ o. Young alaji. Tọ́ wọ́n ti pè mí padà o, àti rí ìyá ìyá ti dàrájì alájà o. Nísì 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 bá ti lọ náà ni alájì Oríyọmí ní ká padà kíákíá kíákíá, àyè ti padà, àyè ti ànáǹsì ẹ̀. Pásítọ̀tù ló kúta ń lè ṣe báyìí. Ẹ pásítọ̀tù ó dé lọ́la. Ẹ jẹ́ kí n pè alájì pé pásítọ̀tù ó ṣe kí ni yóò dé lọ́la. Ẹ ń bọ̀ wá náà. Ẹ kí wọ́n máa wà dáadáa lókù.
Ẹ wẹ́ lọ jẹun o. Agbára lẹ́bi bàràbà o. Agbára lẹ́bi bàràbà o. Ẹ lọ.
Ẹ dákun ń bọ̀, ẹ ló yọ̀ ń garaajì.
Wọ́n lò ti dá wa kà.
Ẹ máa kí ló kọ ẹni òun mọ bẹ́ẹ̀ ká yé ó mọ̀. Ẹrú Ọlọ́run tí ń sọ yàn ilẹ̀ kan pé aṣọ ara mi ó ló ti dò tọ́nà nù àti àbáyá méjì ọwọ́ alẹ́ mi gan kémi náà gba jàlábíà kan. Ẹni mo ní kó ọmọ ṣe àìpé kó dà lèmi bá nìsí ẹ wo tọ́lọ̀ ṣe fẹ́mi náà. Èmi ń lọ, èmi àti ọmọ yín tí mo ń dá wákà ìyá nọ́ọ̀sì ṣe àìpé ọmọ kéwù mi ni ẹnìkan ló ràn òun náà, ẹnìkan ló rìn mí náà, àwa lọ, ẹnìkan tó wá ń sunkún pé kábàáhùn kí ànábì bò láwa ṣe báyìí torí Ọlọ́run.
Kábẹ̀ kan mú dání.
A ṣe àjọ lọ ni.
Fúnra rẹ̀.
So inshallah ń bọ̀ wá, ẹ jẹ́ kí n ń bọ̀ wá, ẹ jẹ́ kí n pe aláàjì padà, wọ́n máa ń bí sí ìtàn bá gbé wọ́n ní pásítọ̀tù ó dé báyìí lọ́la.
Ẹ kí wọ́n mọ̀.
Ẹ wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀, wọ́n yìí sẹ́tọ̀. So Niger State mẹ́ ibẹ̀ ni àbúrò wa kan ti lọ sí yóò òjò náà ni.
Go náà ni.
Tọ́ bá ti lọ nísìnyí wọ́n dé lọ́la.
Kò sí ìyọnu tọ́ aláàjì ó padà pè padà. Èyí tó kù òun ni pé aláàjì Oríyọmí Hamzat àásàdúà fún wọn digbidigbi ń bì gbogbo ilẹ̀ sámẹ̀sì mẹ́jẹ́ tí wọ́n gbé dání àbí bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ tí wọ́n gbé Ayatul Kursi yìí odidi kan fún Oríyọmí Hamzat. Ọlọ́run má jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n. Ọlọ́run má jẹ́ oyún. Sẹ́rí ìta kéwọn á tún wá tún mi kí Ayatul Kursi ìṣẹ́ Oríyọmí Hamzat má jẹ́ ṣubú. Ayatul Kursi yìí. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Wọ́n ní ká àwọn àbúrò ìyàwó ní àfi Fatiha lé lérí. Bismillahir Rahman. Fatiha alábàríkà Fatiha. Alhamdulillahi Rabbil alamin arrahmani arrahimi maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'inu. Ihdina siratal mustaqima.
Sirata lazina an'amta. Hello ya. Kefia. Okay, I'll check it. I'll check it. Let me go and check it.
Mo fẹ́ sórí ilé àlùbáríkà jọ̀mọ́ yìí. Ẹni tá a ń dunnú lẹ́ẹ̀kan. Ẹni tèmi kínú rẹ̀ ń bàjẹ́ la kọjá. Àwa mọ bó ti jẹ́. Àwọn tó ti lọ ọmọ fàlùbáríkà jọ̀mọ́ yìí mo fi bẹ̀rẹ̀ òkú ẹni náà. Gbogbo tí ń dùn tí ń bànú jẹ́ títí sunkún tọ̀tọ̀ tó mọ́tà wọlá adìsẹ́ ń bọ̀ yìí mọ́tà bá ń tọ́rọ̀ fún wa. Iṣẹ́ ń dùn yìí mo fi ọlá gbogbo kálukú. Àmẹ́ni rẹ̀ nu àyọkà mi nìkan ló mẹ́ni rẹ̀. Mọ́tà wọlá orí òjijì tẹ́yìn náà níran kan. Tẹ́ ẹ pàdé yìí mo fi tọrọ fọmọ ìyá mi náà. Ọlọ́run mọ́tà bá ń jókòó.
Àmín.
Mọ́tà dákun ẹ tọrọ fún ẹ.
Bismillahi inna a'tayna. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar.
Ó jẹ́ ní tí ń jẹ̀ràn mọ́ká ọlọ́run.
Ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀yọ̀ ìyá yìí ó kú oríire.
Gbogbo ẹ̀yin tẹ́ wá yọ̀ náà, ẹ̀yin tẹ́ wá bá wa yọ̀.
Wọ́n bá yín yọ̀
tí. Ọlọ́run ní sílẹ̀.
Ẹ jẹ́ wọn kọjá.
Ọlọ́run tẹ́ wá bá wa yọ̀. Ọlọ́run kò péré kárí ẹ̀.
Ẹni tí ń bá sọ̀rọ̀ yìí ní dákọ̀ ẹ̀. Wọ́n ní kò sáriwo pé bó bá ti jẹ́ dáadó ṣe, ṣùgbọ́n tọ̀hún mo fẹ́ kẹ́ ẹ ká kọ́kọ́ ṣe wàdùhà fún èmi mọ̀, Ọlọ́run mọ̀, Ọlọ́run mẹ́jọ rà padà sí wàdùhà ẹyọ kọ̀ọ̀kan bá ń ṣe fún ẹ.
Bismillahirrahmanirrahim. Wàdùhà wà layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Wal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. La ya'uduka yatiman wa.
Wàwájádaka dọ́ọ̀lá fahadà. Wàwájádaka áìlá fa'agìnà. Ẹ̀kọ́ jùsùn bẹ̀rẹ̀ fàámàlì yẹtí mẹ́fà látẹ́kẹ̀. Wàhálà sáà wàmà bí náà má ti rọ̀bì kàfà hadith. Àmín. Ẹ ṣeun. Èmi máa pè yín ìyá.
Ẹ ṣeun.
Wákà ń ẹ tún á dá ká gbọ́.
Owó ní Mákà ọkọ̀ àbínú lọ. Owó ní Mákà ọkọ̀ àbínú lọ. Ẹ̀yin tẹ́ ń lọ sí ájì ẹjọ́ o, ẹ bá ń kí ànábì o. Ẹ bá ń jíṣẹ́ mi fànábì pé mi ò ṣagídí. Ẹ bá ń sọ fànábì pé mi ò ṣagídí. Owó ni wọ́n rí o, èmi náà ń bọ̀. Ipá mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni Mákà ọkà bínú lọ. Owó ni Mákà ọkà bínú lọ. Owó ni Mákà ọkà bínú lọ. Ẹ bá ń sọ fún Muhammad pé wọn lágídí. Ẹ bá ń sọ fún Ànábì o pé wọn lágídí. Owó ni wọ́n rí o, èmi náà ń bọ̀. Ipá mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni Mákà ọkà bínú lọ. Owó ni Mákà ọkà bínú lọ. Owó ńláńlá ni Mákà ọkà bínú lọ. Owó ni Mákà ọkà bínú lọ. Àní ẹ bá ń sọ fún Muhammad bẹ́ẹ̀ bá ti dé Mọ̀dínà pé wọ́n ṣagídí. Àní wọ́n ṣagídí. Ipá mi ni ọ̀ka, èmi náà ń bọ̀. Owó ni Mákà ọkà bínú lọ.
Àsàlátù fún Ànábì. Kí ọ̀rọ̀ mọ́gùn, ọpẹ́ pàtàkì fún ìlú mọ̀ọ́ká yẹ, ìlú mọ̀ọ́ká yẹ, bàbá dáadáa ni Aláàjì wa Oríyọmí Hamzat.
Èyí tí Ọlọ́run lò ní sábàbí láti bu ọwọ́ lu.
Kò ní ṣe ní àlọ́pin ní pin fún ọ.
Àmín.
Lágbára Ọlọ́run. Tó ṣe filẹ̀ rẹ síbẹ̀ náà lọ.
Àmín, mashallah. Ẹsẹ̀ ń bọ̀ wá. Gẹ́gẹ́ bí mo ti sọ lọ, ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ torí Ọlọ́run. Ọpẹ́ tó pàtàkì fún ìlú mọ̀káyẹ, gbajúgbajà nínú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí kì í fi dúdú pẹ̀lú, tí ì fi funfun pẹ̀lú, tí ì bẹ̀rù kankan torí tọ́lọ́hún, tí ì bẹ̀rù kankan torí mẹ̀kúnnù, bàbá dáadáa, Alhaji wa Oríyọmí Hamzat. Àwọn ni Ọlọ́run lò fún màmá yìí. Àwọn ni èmi àti wọ́n sọ̀rọ̀ tí wọ́n ní kí wáyà náà kan o, tí báyìí tí wáyà náà kan kí jẹ́ káwọn mọ̀. Èmi wá bọ́ sérí afẹ́fẹ́ nínú ilé lọ́dọ̀ wa pé kí wọ́n bá ń wá nọ́mbà ìyá yìí o. Young Alhaji àfàdà dáhùn tó jókòó nílẹ̀ kan ìlú wa sẹ́ndì nọ́mbà sí mi la fi wá dé yìí. Alhamdulillahi rabbil alamin. Gbogbo bá a ṣe débí òun látẹ̀kàn, bá a ṣe jókòó òun, bínú mi ṣe dùn tó kò títù tó dùn tán yanyan tó ní mo fẹ́ kẹ́ni ó rán mi ṣẹ́, ó tiẹ̀ pè mí wípé mo ti báyìí, ara mi ò yá, èmi ti wá ṣe tí mo lè ṣe ẹlòmíì tó kọ́dọ̀ owó 50,000 tẹ́mi náà ni mo fún wọn, wọ́n tún dá padà fẹ́mi náà pé rárá, ìwọ tún mọ̀ náwó, ṣùgbọ́n lọ́n ti rà níyàn mi. Iná ni àwa kò ní làwa ń lọ. Àwọn èèyàn gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó, tẹ́ ẹ sẹ́ńdì owó sọ́dọ̀ wọn, àti rí o, gbogbo ẹ̀ náà rí, kò ní bàjẹ́ fún yín. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù. Èmi wá ń padà lọ Alóore ń bẹ̀, kódà ń bẹ̀ mo dé níbi junction Alóore o, ẹni mo bá rí kọ́ọ̀lù Alhaji Oríyọmí bóòlù mo ti rẹ́ nìyẹn sí ní láìfù ní wọn láwọn àtẹ́ǹdì sí kéèsì kan ní ẹjẹ́ máa tọ́nù lọ, àwọn ní kí n tètè máa tọ́nù lọ, ṣé ń gbé sí láìfù? Wọn ní kí n gbé sí láìfù. Àwọn làwa rí wọn bí wọ́n ti wá ṣé wọn. Ọlọ́run àti ṣàdúà fún wọn, ṣùgbọ́n iṣẹ́ wọn o ń ṣàdúà fún wọn ju ẹnu wa lọ. Ọlọ́run ọba tó ní ìyá wa, kí lẹ kókọ yín lẹ́ẹ̀kan sí?
Malimatu Rashidatu.
Kí ló tẹ̀ ìfàlájà sí?
Tó alájà Malimatu Rashidatu tọ́lọ́ ní ọ̀sẹ̀.
Ọ ó tó tí mo fẹ́ gbọ́ náà nù, tọ́lọ́run ti wá ṣẹnu. Ọlọ́run pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ tún ní dáadáa ní ẹ̀mí tí ẹ fẹ́ ṣe live tí a kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, àkáǹtì nọ́mbà wọn ó wà ńbẹ̀. Ọlọ́run ó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa lérí iṣu wọn, á tún wọn bọ́ sórí afẹ́fẹ́. Aláàjì ni tí passport bá ètè jáde, gbogbo àwọn tó bá kù bí international bí kankan yóò bá, tí ó bá wá pẹ́, àjẹ́ pé àwọn ó sanwó òun kalẹ̀ báyìí, ó ti wà ńlẹ́nu. Ṣùgbọ́n àti wá rí ẹni sọ fún wa pé kinní yẹn yóò yanjú lọ́la ní stéètì míì tí ì ṣe Kwara tí a wà ń bẹ̀ yìí. Torí ìdí eléyìí, adúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń pé tẹ́ ń wò wá. Ọlọ́run ó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa náà o. Oore táàrò yóò wọlé wá bá a lójijì, aburú táàrò táàrò Ọlọ́run ó gbé jìnnà sí wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfàwà ẹ̀yin ní wo àfàwà Sheikh Sakama Yusuf, nígbà wọn wò wá live tí wọ́n ní wọ́n gbọ́ pé ń bọ̀, àwọn ní àjọ lọ lè yọ̀ fún ní níbi àṣẹ wí náà nù. Àfàwà àgbà Sheikh Naji ní àná ni àwọn náà bímọ tuntun, bàbá ọlọ́mọ tuntun rèé. Gbogbo wọn ní ọyá kà ń sọ bẹ́ẹ̀, gbogbo wọn ní àmọ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́wọ́ gbàdúrà gbogbo yín. Gbogbo ẹ̀yin náà tẹ́ dúró lápapọ̀, Ọlọ́wọ́ gbàdúrà yín o. Ẹ̀yin tẹ́ yá wa ní ṣọ́ọ̀bù yìí tá a fara tì í, Ọlọ́wọ́ gbàdúrà yín. Àdúrà tí yín náà gbà, Ọlọ́wọ́ gbàdúrà yín, yóò gba tèmi náà o. Ọ̀dà subahana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ọlọ́run bá tiẹ̀ kọ́ pé òun dèèyàn àríbídé sí lóní sábàbí oore.
Anabi Muhammad, anabi, ẹ wá dá padà sí anabi, ẹ dá padà, ẹ dá padà pé tọ́lọ́run bá kọ pé ẹ.
Bọ́lọ́run bá tiẹ̀ kọ́ pé òun dèèyàn, ànábì Muhammad ló ní sábàbí o, àsálàtù ló ní sábàbí o. Bọ́lọ́run bá tiẹ̀ kọ́ pé òun dèèyàn, Muhammadu ló ní sábàbí, Muhammadu ló ní sábàbí o, Muhammadu ló ní sábàbí, Muhammadu ló ní sábàbí o.
Lọ tẹ̀lé.
Ọlọ́run ó pín kárí gbogbo ẹni tí.